Ẹ sá fún arábìnrin yìí. Ògbólógbòó ìkà àti ẹni búburú ni. Let me put it this way. Beware of this woman. She's extremely dangerous and very wicked. Ọ̀rọ̀ tàárọ̀ yìí ó dá lérí arábìnrin kan tó ń pè ní Dúpẹ́ Onítìrí. Dúpẹ́ Onítìrí, ọ̀pọ̀lọpọ̀ yín ni ò mọ̀, ọ̀pọ̀lọpọ̀ yín sì mọ̀. Màá fi ìdí tí mo fi pè ní dangerous and wicked, màá fi ìdílé mẹ́ta màá fi ṣe àpẹẹrẹ. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé ṣé rí Dúpẹ́, she is not only a dupe. Ṣé rí orúkọ yẹn Dúpẹ́ yẹn, dupe. Kí ni ìtumọ̀ dupe? A scammer, a schemer and a fraudster. Mẹ́tẹ̀ẹ̀ta ló pèsè ọwọ́ Dúpẹ́ Onítìrí. She is not only a scammer, she is not only a schemer, she is also a fraudster. Ẹni tí ò bá mọ Dúpẹ́, àánú ń ṣe mí. Tẹ́ bá bọ́ sí lọ́wọ́, ẹ lè bọ́ ńbẹ̀ títí ọjọ́ ayé yín. Ẹ lè bọ́ ńbẹ̀, máa dẹ̀ ṣe àlàyé. Ìdílé mẹ́ta ni mo fẹ́ fi ìdí ọ̀rọ̀ mi múlẹ̀. Tó bá wá wù yín, kẹ́ ẹ gbé yẹ̀wò, kẹ́ ẹ gbọ́. Tó bá wù yín, kẹ́ ẹ má gbọ́, ẹ̀yin ọmọ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló wà nínú ìgbèkùn Dúpẹ́ Onítìrí títí di bá ṣe ń sọ̀rọ̀ yìí. Wọn ò lè bọ́ ńbẹ̀ o láyé. Ṣé ẹ rí ìdílé kìíní tí màá kọ́kọ́ mẹ́nu bà? Ó ní ìdílé MKO Abiola. Gbogbo wa la mọ relationship tó wà láàárín Abiola àti Dúpẹ́ Onítìrí. Ṣé ẹ rí gbogbo àjálù tó bá ìdílé Abiola kò ṣẹ̀yìn Dúpẹ́ Onítìrí. Ìdílé tí ilékílé tí Dúpẹ́ bá gbé ẹsẹ̀ ẹ̀ wọ̀, ìbànújẹ́, ọ̀fọ̀, àjálù kì í tán lórí ilé yẹn. Ìjọ tó ti nígbà tí Abiola ṣì wà láyé tó ń face business ẹ̀, ó ń gbádùn ilé ayé ẹ̀. Gbàrà tí ó fi ojú kan Dúpẹ́ tá jọ form relationship, ó tán. Ibi tí ìgbésí ayé MKO ti bẹ̀rẹ̀ sí dàrú nìyẹn. And kí ni plan Dúpẹ́? The plan is to become the first lady in case tí ó bá win election yìí, that's swear in as president. The first casualty towards that agenda òní Simbiat Abiola. Simbiat. And again, another casualty was Kudirat Abiola. Wọ́n kọ́kọ́ yanjú àwọn yẹn kúrò lọ́nà so that a lè achieve goal ẹ̀. Unfortunately, kò rí. Ẹ̀yin náà mọ̀ nǹkan tó gbẹ̀yìn late MKO Abiola. Kí ló ṣẹlẹ̀ sí business empire Abiola? Ta ló lè mọ̀ pé irú business conglomerate Abiola ó lè wọlẹ̀? Iṣẹ́ orí àti ọwọ́ Dúpẹ́ Onítìrí ni. Kò kí ń báyàn rìn onítọ̀hún yẹn ṣe oríire mọ́ láyé láyé. And that's why I call her a schemer. Ó máa ń scheme ni. Terrible, very terrible schemer. Ṣùgbọ́n kò kí ń ṣàṣeyọrí. But ó ti ṣe àṣeyọrí ńsìn, ó ti gba ọ̀nà ẹ̀bùrú mi, màá ṣàlàyé. Now the second person was this Dr. Freddie Fasehun. He's a well-known medical practitioner in Lagos tó ti wà fully established. Ó ní medical centers, ó ní hospitals. Gbàrà tó wọ inú ayé Dr. Frederick Fasehun yẹn, Dúpẹ́ Onítìrí, ó tán. Gbogbo rúdurùdu rádaràdá bẹ̀rẹ̀ sí wọnú ayé doctor yẹn. Ṣé ẹ mọ̀ pé Dr. Frederick Fasehun ló establish OPC? Òun ni founder of OPC and financier nígbà yẹn. Nígbà tó rí irú wàhálà tí ọmọ Yorùbá ń kojú ló fi dá ẹgbẹ́ yẹn sílẹ̀. Àwọn ẹgbẹ́ yẹn under Freddie Fasehun, Ló lọ sí Ìlọrin with 500 fully loaded trucks láti lọ drive àwọn Fúlàní jáde. Kì í ṣe Gani Adams faction, Frederick ni. Ẹ̀gbọ́n gbà tí man Fúlàní yẹn, Buba Galadima, tó sọ pé torí àwọn OPC làwọn ṣe gbé Buhari wá láti wá bá wọn complete agenda wọn. It was during the tenure of Frederick Fasehun, kì í ṣe during the tenure of Gani. Gani ò nípa kankan tó ti kó nílẹ̀ Yorùbá. Bí woman yẹn ṣe wọnú ayé dókítà yẹn nìyẹn. Dókítà yẹn dẹ̀ rí ọmọ Oǹdó gidi ni, Dr. Fasehun. At the end of the day, man yẹn, he doesn't lose only lose his life, wọ́n tún scatter gbogbo ẹgbẹ́ OPC, wọ́n bàjẹ́ mọ́ lọ́wọ́. Ìgbà tí Dúpẹ́ Onítìrí dẹ̀ ti parí agenda ẹ̀, ó work out, ó jẹ́ number two. Number three family, odidi ọba ìlú ní Onítìrí tó kó, ọba ìlú ló kó sínú páńpẹ́ Onítìrí. Kì í ṣe Onítìrí ló ń kó sí páńpẹ́ wọn o, àwọn ló ń kó sí páńpẹ́ Dúpẹ́ Onítìrí. Tó bá dẹ̀ ti kó sí, wọn ò lè borí bọ́m̀bẹ̀ mọ́. Bẹ́ẹ̀ ni ọba Déjì, the late Déjì, the previous Déjì of Àkúrẹ́ in Ondo State, bó ṣe kó wọ Dúpẹ́ Onítìrí lọ́wọ́ nìyẹn. Mi ò mọ̀ bóyá ó ń fi nǹkan sábẹ́ ẹ̀ ni o. Tí wọ́n bá ti kí shovel sínú, tí wọ́n ti kí pistol sínú mortar, ó tán, ọwọ́ bà wọ́n. Bí màá yẹn náà ṣe ṣe nìyẹn tó lé olórí gangan tó wà láàfin, ó lé jáde torí Dúpẹ́ Onítìrí. Kò dẹ̀ lé jáde nìkan, ó tún kó àwọn tọ́ọ̀gì lọ ká woman yẹn débi pé wọ́n lù ú débi pé woman yẹn kú. Plan Onítìrí, I told you she's a scammer. Plan ẹ̀ ní láti take over palace yẹn as the olórí olórí. Ní tó fẹ́ ṣe fún Abiola náà nìyẹn. At the end of the day, wọ́n láti dethrone ọba yẹn. Exile tó wà ló kú sí. Bó ṣe ba ìdílé family yẹn jẹ́ nìyẹn. Ó bàjẹ́ délẹ̀ délẹ̀, ẹ̀ lè gbórúkọ family ọba yẹn mọ́. That's number three. So ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ sì ń believe in Dúpẹ́ Onítìrí, you are in for a big fight. You are in for the surprise of your life. Onítìrí ò ní nǹkan kan rere tó máa ṣe fún yín. She is a scammer. Ẹ wo ní 2022, ó gbé idea yẹn wọlé, àwa náà gbà á, bàbá Akíntóyè gbà ó ní à òun ní petition káwá ṣe káwá mọ̀. Gbogbo wa torí tọrùn bọ̀, ó kó gbogbo wa, orúkọ wa, orúkọ bàbá, orúkọ àdúgbò, orúkọ everything. Almost 8 million names ní Onítìrí kó lọ dé níyìí. A gbọ́ nǹkan kan mọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ti fi orúkọ sílẹ̀, wọn ò jẹ́ èèyàn mọ́ láti ìjọ́ yẹn. Wọn ò jẹ́ èèyàn, ẹlòmíì ò tiẹ̀ róúnjẹ jẹ. Ìmí iṣẹ́ ti bàjẹ́, ìmí gbogbo ẹ̀ ọmọ tó ti lose ọmọ. Iṣẹ́ Dúpẹ́ Onítìrí nìyẹn. Iṣẹ́ òkùnkùn ló ń ṣe, kì í ṣe ó kàn forúkọ Ọlọ́run pariwo ni. Òkùnkùn bírímù bírímù ló ń ṣe. She is a big scammer. Ẹ mọ iye àwọn tó ti scam lórí Dry Nation. Ṣé ẹ mọ̀ tó máa dry? A máa pariwo DRY. That is the Democratic Republic of Yorùbá. Tán náà ti gba ilẹ̀ Yorùbá fún yín, ẹ lọ Google ẹ̀ lórí Google. Ẹ ní rí ibì kan tán pè ní Democratic Republic of Yorùbá lórí Google. Ẹ dẹ̀ lè rí ní under United Nations. Irọ́ tó ń pa fún yín nìyẹn. Ó tún gbé mi dìde, ó ní IYP, Indigenous Yorùbá People. Ó kàn forúkọ yìí kó yín nígàn jẹ, ó kówó jẹ. Ó jáde, ó náà need 1 million, fẹ́ ṣe bá fẹ́ ṣàwọ́ $1 million. Ó gba over $2 million lọ́wọ́ yín. Kí náà ń pè yẹn? Kì í ṣe scamming? Chief of all scammers ní Dúpẹ́ Onítìrí. Dè ní ẹ̀yin tẹ́ ẹ dáwó síbẹ̀, jẹ́ owó yín gbà padà. Owó yín dà, ọ̀rọ̀ yín dàbí ọ̀rọ̀ àwọn tó ń lọ sí churches ni. Tí wọ́n náà wọ́n sow seed. Seed tẹ́ ẹ sow, ẹ̀yin Christian, tẹ́ ẹ lọ sáwọn big churches ńláńlá yẹn.
Wọ́n láwọn ń sow seed. Seed tẹ́ ẹ sow tẹ́ ẹ kì í ká èrè ẹ̀. Àwọn yẹn ló ń, àwọn G.O yín ló ń ká èrè seed yín. Àwọn lẹ máa rí tí wọ́n máa ra latest cars. Ẹ lọ sọ́gbà àwọn, ẹ lọ sí compound wọn, ẹ rí àwọn latest latest cars, jeep. Nísìnyí báyìí, wọn ò dúró lórí yẹn mọ́. Private jet ni wọ́n tún ń lé kiri. Owó wo náà fi ń ṣe? Owó ẹ̀yin múgùn náà ni. Ẹ̀ẹ́dá ìdá 10, ìdá 20, ìdá 30, first fruit, seed, gbogbo ẹ̀ ṣá. Ẹ̀yin lẹ máa ṣiṣẹ́. Òṣìṣẹ́ wà lóòrùn, náwó wà ní bòjì. Ètí Dúpẹ́ ṣe fún yín ní Dúpẹ́ ò form, kò establish church, ṣùgbọ́n ó ti establish group of people tó ń gbà lóòrèkóòrè. Ó gbalé lọ́pọ̀ ọ̀pọ̀lọpọ̀. Wọn náà fẹ́ lò fún Democratic Republic of Yorùbá, wọn ò dá lé yẹn padà. Ọ̀pọ̀lọpọ̀ ló yá Democratic Republic of Yorùbá nation wọn, wọ́n yá wọn lówó, wọn ò rówó yẹn gbà padà. Síbẹ̀ náà ó tún tàn yín, ó tún kó yín ní nǹkan, ẹ sì tún dúró síbẹ̀, ẹ sì tún gbà á gbọ́. Nǹkan kan máa ṣẹlẹ̀ láìpẹ́, a máa ṣe nǹkan kan láìpẹ́. Irọ́ ni gbogbo ẹ̀ láti 2022, láti November 20, 2022 náà ti declare na Yorùbá kíní wọn, dry nation wọn. This is 2025. Nothing has changed in Nigeria. Nothing. Ọlọ́run ló kó àwa kan yọ. Bẹ́ẹ̀ làbá bọ̀. Ṣé ẹ rí iṣẹ́ Dúpẹ́? Ẹ́ iṣẹ́ tiẹ̀ ni kó máa lo ìràwọ̀ àti ògo àwọn ènìyàn. Tó bá ti kó orúkọ yín jọ, tó gba orúkọ bàbá yín, orúkọ ìyá yín, orúkọ gbogbo ẹ̀, ó tán, ẹ bọ́ mọ́ nìyẹn. Ẹ jẹ́ n ṣàlàyé fún yín. Ṣé ẹ mọ̀ pé tí èèyàn bá fẹ́ wádìí pé kí ló ń ṣẹlẹ̀ sí mi, kí ló ń ṣe, kí báwo nílé ayé mi ṣe rí báyìí, tó bá lọ sọ́dọ̀ àlfáà tàbí pásítọ̀ tàbí wòlíì tàbí babaláwo, wọ́n á béèrè orúkọ ẹ̀, wọ́n á béèrè orúkọ ìyá ẹ̀ àtàwọn other information ẹ̀ wá fún wọn. Information yín yẹn ó parí. Ó ti wà lọ́wọ́ wọn. Information yín náà á máa lò láti gba ògo yín àti ire yín tó yẹ kó wá sọ́dọ̀ yín. Wọ́n á ní, ìwọ kìnì kan tó ń gbé ire lọ sọ́dọ̀, tó yẹ kó gbé lọ sọ́dọ̀, jẹ́ kí n lo orúkọ kan, just a name, Igilarity àti Concability. Ìwọ tó yẹ kó gbé lọ sọ́dọ̀ Igilarity Concability, má gbé ire lọ sọ́dọ̀ ẹ̀, máa gbé wá sọ́dọ̀ èmi lágbájá Dúpẹ́ Onítìrí and so on. Bó ṣe máa máa pe ìràwọ̀ yín nìyẹn, tó máa máa gba nǹkan tó yẹ kó jẹ́ ti yín, á bẹ̀rẹ̀ sí jókòó lé, ẹ̀yin á máa làágùn. Ẹ̀ ṣiṣẹ́, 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 ẹ̀ ní rákòjọ níbi tó yẹ kó kó jọ sí, ọ̀dọ̀ onídọ̀tí ló ń lọ, Onítìrí. Bẹ́ẹ̀ náà ni. So ọ̀nà oríṣiríṣi ọ̀nà náà fi ń gbà láti bo àìsíkí yín mọ́lẹ̀. Ẹ lè rí lò láéláé. Tí a bá dẹ̀ ti gba orúkọ yín, tí orúkọ yín ti wọ ọ̀dọ̀ wọn, ẹ gbàgbé ẹ̀. N tó fẹ́ fi orúkọ tó ní kí ẹ máa ṣe, tẹ́ tó fẹ́ tó gbé síta lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, tó ní kí ẹ máa dárúkọ bàbá yín, ìyá yín, bàbá tó bí ìyá yín, ìyá tó bí ìyá yín, bàbá tó bí bàbá yín, ìyá tó bí bàbá yín, bàbá tó bí bàbá bàbá yín, ìyá tó bí bàbá bàbá, and so on and so forth. Tí ò bá nídìí, kí ló fẹ́ fi ṣe? Kò sọ fún yín. Ṣé ẹ mọ̀ pé kò sọ? Á dẹ̀ máa bá yín sọ̀rọ̀ pẹ̀lú àṣẹ lẹ́nu. Àwọn kan ti múra sí láti bẹ̀rẹ̀ sí kọ orúkọ yẹn. Tó bá ti, tẹ́ ẹ bá ti kọ́, ẹ bọ́ sí, ẹ bọ́ sí, ẹ wọ gàù. Ẹ lè jáde ńbẹ̀ mọ́ láyé láyé. Ẹ lè bọ́ lọ́wọ́ Dúpẹ́. Yàtọ̀ sí yẹn, á tún gbà tó bá lo orúkọ yẹn tán, á tún lọ tà fún àwọn olóṣèlú against 2027. Á tún fi yín pa owó lọ rẹpẹtẹ. Ẹ kú lè jiyàn. Ẹ mọ ibi tó wà. Ẹ mọ ibi tẹ́ ti lè rí. Ẹ lè rí Dúpẹ́. Ẹ lè sue ẹ̀. Nítorí pé kò fi agídí mú yín. Ó fún yín ní ọ̀rọ̀ ni. Ẹ dẹ̀ tẹ̀lé. So ẹ lè sue ẹ̀ láyé láyé. Ẹni tó donate ilé ní Ìbàdàn tán fi ṣe, kí ni wọ́n ń ṣe? Proclamation. Tán lọ wó ilé tí fẹ́ Lagos, Ìbàdàn, Ọ̀yọ́ State Government lọ tó wó ilé yẹn dànù. Dèní. Kí lẹ́ni tó Onítìrí sọ ń pa ẹ̀? Àwọn tán kó lágodi, tán kó lọ ságodi, tán fẹ́ lọ gba ìjọba lọ́wọ́ Mákindé.
Wọ́n sì wà lágodi dọjọ́ òní. Wọ́n wà ní prison. Ẹ̀yin tó kù, ẹ sì ń tẹ̀lé. Ẹ sì ń tẹ̀lé. Ẹ̀yin èèyàn mi, ẹ bá mi pín kínní kó dọ̀dọ̀ Dúpẹ́ Onítìrí àtàwọn èèyàn gbogbo. Kẹ́ ẹ ṣọ́ra lọ́wọ́ woman yìí. She is one of the deadliest woman on earth. Very deadly and poisonous. Very deadly. Àkọlé tó yẹ kí n tiẹ̀ fún ni very deadly and very poisonous. Oró tiẹ̀ ju tejò lọ. Dúpẹ́ Onítìrí. Ẹ tẹ́ ń bá ẹ̀yin ẹ wo body language ẹ̀ náà. A dẹ̀ máa fi, a máa sọ̀rọ̀ bí àṣẹ, bí àṣẹ, bí àṣẹ, nítorí ó ti fi ọ̀rọ̀ sí, ó ti fi àwọn nǹkan wọn sẹ́nu báyìí sọ̀rọ̀. Ẹ lè bọ́nú ẹ̀. Mo wá ní kí n wá ké pè yín. Ẹ̀yin tẹ́ bá sì ní èèyàn lọ́ndà Dúpẹ́ Abíọ́dún, Dúpẹ́ Onítìrí, ẹ lọ wọ́ wọn jáde ń bẹ̀. Ìgbésí ayé àwọn yẹn kò lè dáa mọ́, ó ti bàjẹ́. Ó ti bàjẹ́. Ó ti kó wọn sínú páńpẹ́. Ọ̀rọ̀ dàbí ọ̀rọ̀ ẹdìyẹ tó wà nínú kéèjì ni. Dúpẹ́ Onítìrí ti sọ yín di ẹdìyẹ nínú kéèjì. Ìkọ̀ọ̀kan ló máa fà yín tú. Ìjọba ti ní ìdí ẹ̀jẹ̀. A kàn pé orúkọ onítọ̀hún ni àti tìyẹ́ àti gbogbo ẹ̀. Ẹ̀jẹ̀ onítọ̀hún yẹn á bẹ̀ sí gbẹ. Wọ́n á dẹ̀ fi ṣe ní tí wọ́n fẹ́ fi ṣe. Ẹ̀ kàn rí pé, à, kí ló ṣọ̀gbẹ́ni tó ń ru, tó ń ru? Kò bọ́nú ẹ̀ mọ́ o. Ọjọ́ ikú ẹ̀ súnmọ́ tòsí nìyẹn. Mo wá rọ̀ yín láàárọ̀ yìí. Mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín. Mo fi orí bàbá yín bẹ̀ yín. Mo forí ìyá yín bẹ̀ yín. Mo fi gbogbo alẹ́ ilẹ̀ Yorùbá bẹ̀ yín. Gbogbo ẹ̀yin tẹ̀ sí wà lábẹ́ ìgbèkùn Dúpẹ́ Onítìrí tẹ̀ sí ń gbà, tẹ̀ ń gbà gbọ́. For the next 10, 15 years, tẹ́ bá sì ń tẹ̀lé Dúpẹ́, tí Dúpẹ́ bá sì wà láyé ni o, kò sí oríire kankan tẹ́ ẹ lè ṣe o. Kì í ṣe pé o. Àmúbọ́ ni o. Àmúbọ́ ni o. Mo sì sọ, mo délé ayé yìí ó tó jọ́ mẹ́ta o. Mi kì í ṣẹgbẹ́ Dúpẹ́ Onítìrí lọ́jọ́ orí o. Èmi náà rìn díẹ̀ o. Mo mọ nǹkan tí wọ́n ń pè ní ká máa lo ìràwọ̀ àti ògo ènìyàn. Iṣẹ́ wo, ẹ jẹ́ n béèrè lọ́wọ́ yín. Látijọ́ tí ẹ ti mọ Dúpẹ́ tí ẹ ti ń bá rìn, iṣẹ́ wo pàtó lẹ rí tí Dúpẹ́ ń ṣe tó fi make owó? Ẹ dárúkọ. Níbo ni company tó wà? Ilé tó ń gbé níbo ló wà? Níbo fúnra rẹ̀ lẹ mọ̀ tó ń gbé? Ògo yín ló ń lò. Ìràwọ̀ yín ló ń lò. Kò dẹ̀ sí bẹ́ẹ̀ ṣe lè gbà mọ́. Ẹni tí ò bá tí ì bọ́ sí báyìí ló ní kó kíyèsára. Ẹ̀yin ẹ ti forfeit ti yín sí Dúpẹ́, kò sí ọ̀nà àbáyọ fún yín mọ́. Bóyá ọ̀nà sì lè wà, mi lè sọ o. Tẹ bá tètè kúrò ńbẹ̀, bóyá ẹ bá sì rí ràlẹ̀ràlẹ̀, ìràlẹ̀ràlẹ̀ díẹ̀ tó kù, ẹ sì lè lò. Ṣùgbọ́n ẹ má rò pé ó máa possible. Torí ó ti jókòó lé yín. Òun lẹ ṣe ń dá owó lójoojúmọ́. Ẹ kàn ń dá owó ni. Ẹ̀ ń dá sápò Dúpẹ́, ó ń fowó yín ṣara gidi. Òun àtàwọn ẹmẹ̀wà ẹ̀. Mo bẹ̀ yín ni o. Ẹ bá mi pín kíní dọ́dọ̀ Dúpẹ́ Onítìrí àti gbogbo àwọn ọmọ Yorùbá tó sì wà ńbẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá tó kù, tẹ́yin náà sì tí wọ́n ti ń fi style lobby yín pé kí ẹ wá join wọn. Ẹ má lọ síbẹ̀ o. Ẹ bá ti wọlé síbẹ̀, ẹ jáde mọ́ o. Ẹ jáde. Spiritually you are gone. Mentally you are gone. Psychologically you are gone. Ẹ ti parí ìrìnàjò yín yẹn. Ẹ kákàsí yín ló kù tó ń rìn ní títì. Kì í ṣe ẹ̀yin gangan mọ́. Wọ́n ti lò yín. Èmi ti sọ tèmi o. Ẹni a wí fún ọba jẹ́ ó gbọ́. Enough is enough. A word is sufficient for a wise. Ìyẹn tá a bá sì rí ẹni tó lọ́gbọ́n nínú yín. Mo mọ̀ pé ẹni tó bá gbọ́n, á tètè jára ẹ̀ gbà. But ẹni tí ò gbọ́n, tí wọ́n ti ráyè ẹ̀, ráyè ráyè tí mú pa, kò lè bọ́ ńbẹ̀ o. Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ.
Stop.